Imam Jimoh rèé o.
Èmi Jimoh Amusa Ṣàtòkè.
Ẹ kọ́kọ́ sálámọ̀ sí gbogbo àwọn èèyàn náà.
Sàlámù alaykum.
Ẹ ṣe wòlímọ̀.
Mo ṣe wòlímọ̀ Kùránì. Mo parí Kùránì.
Ẹ parí Kùránì.
Mo parí Kùránì. Kùránì mi wà dé.
Imam Jimoh, ẹ ka Súrátù Kausar.
Suratu Kausara.
وكذبوه وعقروها، وكذبوه وعقروها، وكذبوه وعقروها.
Alif, ba, ta, alifu, ba, ta, sha, jimu, ankalimu, amiru.
Amẹ̀rúwa. Ẹ ka àtáyá, àtáyàtú lillahi, mo ti bá yín bẹ̀rẹ̀ ní ẹ̀yìn.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Continue.
Àtàyídàtì ìlà, àtàyídàtì ìlà, àtàyídàtì sàlámàtì ìlà, ọmọ iná láti iná káwùkà sára, wàṣà nìyàkà, tàwàbà.
Ṣe rí fídíò tí mò ń ṣe fún yìí, a máa send ẹ̀ sí ọ̀dọ̀ ìmọ̀ọ́mù Ẹ̀gbá ni. So àwọn èèyàn náà ti ń du ìmọ̀ọ́mù káàkiri àdúgbò. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ mọ́ọ̀mù àdúgbò wa ń bì. Ẹ̀ka kúlúwà láwù, ẹ jẹ́ n bá yín gbé bisimilahi rahman rahim, kúlúwà láwù ahadu.
Ẹ jẹ́ kí n ná kéwu díẹ̀. Yẹn kan ní ọ̀kan lọ́mọ ò mọ kéwu. Jẹ́ n kọ́kọ́ ṣe wòlásọ̀ kí n tó wá ṣe tẹ̀fùsírì. Mo fẹ́ ná kéwu díẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn o. O lè rí atọ́wù, o lè rí rọ́fúsù, o lè rí jí, o lè rí ní wàhálà tiẹ̀ nìyẹn o. Wàhálà tiẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n jẹ́ kó ná kéwu díẹ̀ pé àkíbára ní jẹ́rìíwá ìdí tó ń gbọ́. Àkíbára ní ẹkúmọ̀kẹ́ mi ò sí Nàìjíríà, wọ́n gbé wá bá mi náà ni. Wọ́n gbé wá bá mi ní àkíbára ní gẹ́rìwá ìdín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá bá mi pé mínàlẹ̀ òsáàsù mínàlẹ̀ àsáàsísà fi marikazu lè máa sárakú máàlù lè mọ́ẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ní sùúrù, ó ti ń wá jẹ́ tútù bẹ̀rẹ̀ náà.
Ó yá.
Bisimilahi rahmani rahim. Kúrò aláwọ̀ ìlà wàsáì wàtálá yàsán wàmọ́ ìrìlíkà yàfá nínà ináfárí àsárí yàkà ìlà.
Gbogbo ẹ̀yin tí ẹ wo Imam Jimoh, ó yẹ ẹ tẹ́wọ́, ẹ máa dàníyàn.
Àtàyídàtì ìlà.
Yes.
Àtà sàlátì ìlà.
Bẹ́ẹ̀ ni.
Wàlá ìríkà.
Ok.
Wàsáyì bí.
O ṣé o.
Yà sàlátì ìlà. Wàmọ́ ìlà.
Ẹ dá a dúró ń bẹ̀ Ali.
Ẹ arrest ẹ, arrest ẹ.
Fàtíà.
Bismillahi rahmani rahim.
Mo jẹ́rìí yín.
Àkọ́ iná sídìínà.
Bẹ́ẹ̀ ni.
Wàsárì.
Ẹnì ṣó.
Wàsárì ìríkà.
O ṣé.
Wàmọ́ ìríkà. Wàṣà ìríkà ìlà.
Tẹkibíru.
جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Bàbá sọ̀yàn ní Jímọ̀, kí ni ìtumọ̀ Jímọ̀?
Jimoh Amusa.
Kí lẹ sọ?
Jimoh Amusa.
Jímọ̀ Amusa ni ìtumọ̀ Jímọ̀. Sọ̀lú aládọ́bẹ̀rẹ̀ kẹrì.
Bí n tí mo sọ bọ́ bá dùn mọ́ nínú máa rún mọ́ra, bí ó bá sì dùn mọ́ nínú kú lọ́rẹ̀ẹ́ kú lọ́rẹ̀ẹ́ kó sódò kọ́ parẹ́.